Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ẹ kú dédé àsìkò ìgbólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Òrèǹtẹ̀ àti bàbá àlùbáríkà Awẹ́bídà ní ìlú Ìgbódú. Àwọn àkó ọdún, àkó àṣeyẹ, lágbára Ọlọ́run, ẹ̀mí wa ṣe kí ni àṣẹ púpọ̀ ọdún tí tó ń bọ̀ náà bá wà ní àlàáfíà àti ìlera. Lórí ètò lẹ́nìí, kí ni nǹkan tí a fẹ́ sọ? Àrígbé gbogbo ara ṣe pẹ̀lú pọ̀ ṣinṣin ọdún, iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nù, ẹ̀jẹ̀ àmúṣẹ́ṣe lókùnkúndùn. Bàbá àlùbáríkà wà ń bí Awẹ́bídànù ẹ̀ wọ́n wà bí bàbá o, àkó àṣepọ̀ ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alihamudulilayi.
Ààwẹ̀ tán, ojú ta jọ̀sán, ààwẹ̀ tán.
Ojú ta jọ̀sán.
Àtàwọn tó ń dín márùn, àtàwọn tó ń wọ́ọ̀kì jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run o. Àtàwọn tó níyàwó àwọn làwẹ̀, ìyàwó bàbá, ìyàwó ọ̀rẹ́ àwọn làwẹ̀, àwọn ò gbọ́dọ̀ gbà. Gbogbo àwọn aláṣàbù, Ọlọ́run o, wọ́n lábàá ṣe páyà Ọlọ́run. Lákùnbọ̀ Ọlọ́run, oore ìdùnnú Ọlọ́run ṣe fún gbogbo Ọlọ́run, gbogbo àwa tá a páyà Ọlọ́run. Torí tí ọba sí ìpayà, ọgbọ̀n ọjọ́ yẹn ò yí sí o. Tó wá di ẹyọ kan, Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run. Tọdún tó ń bọ̀, ọjà gbà lálẹ́ kíá. Àwọn tó ń fẹ́ gbà tó jẹ́ páìsàn àti ìdíwọ́ àti ìdènà ló fà tí wọn ò lè gbà, Ọlọ́run fáwọn náà lálàáfíà o. Lọ́dà kò fọ́ wa ní ládàáwẹ̀ o, ọjà gbà lásán o, ọjà rí bàlújẹ́ lẹ́yìn àwẹ̀ o. Wàlá hùlà wàlá
Lákùátà ìlà abilà ìlà ìlà zim. Bàbá lè ní orí ọ̀rọ̀ tí a fẹ́ lọ, ọ̀nà lórí ọ̀rọ̀ Yorùbá, ìlú kan náà àwọn ilẹ̀ Yorùbá wa, ìlú Ọ̀ṣun, náà ni ó ti ń wọ́wé bọ̀ díẹ̀díẹ̀. Ìlú mẹ́ta kan wà, ìlú Òbú, Ẹ̀rìn Ọ̀ṣun àti Fọ́n. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n bá ọlọ́mọdé arógun là ń gbàdúrà, ṣùgbọ́n ó dà pé ogun ti ń ṣẹlẹ̀ ń bẹ̀ wọ́n, ebi pé wọ́n ti ń pa àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, dúkìá. Tó tógun bá ti ṣẹlẹ̀, kò sígbà tẹ́mi àti dúkìá ò ní sọnù. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn, gómìnà Adeleke, ó dàbí fòfin lẹ̀ pé bóun bá ilé gbọ́ pẹ́kẹ́ láàrin ìlú mẹ́tẹ̀ẹ̀ta mọ́, gbogbo àwọn ọba tó bá wà ńbẹ̀, wọ́n máa fọba pìtàn páwọn tíjọba rí ni, bóun ò fẹ́ gbọ́ pẹ́, oníkálukú tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Òun la ṣe ń wò lọ́wọ́ kó tó ti di wípé ìmíì náà tún ṣẹlẹ̀ ní àárín àwọn ọba aládé méjì, ìyẹn ọba wa Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni òrìṣà pẹ̀lú Olúwo, ọba Ìwó, táwọn méjèèjì náà tún gbéná wojú ara wọn, tí ọba Ìwó ń sọ fún Ọ̀ọ̀ni òrìṣà pé nígbà tí Ọ̀ọ̀ni kalẹ̀ gbọ́ ni pé Ọ̀ọ̀ni lolórí àwọn làrólé àwọn ọba, làrólé Oòduà, kò sẹ́ni tó lè gbójú wọ̀ Ọ̀ọ̀ni. Olúwo wá sọ pé Ọ̀ọ̀ni, nígbà tó Ọ̀ọ̀ni fẹ́ débẹ̀, ẹ̀gbọ́n Ọ̀ọ̀ni wá bá àwọn táwọn fi ti Ọ̀ọ̀ni lẹ́yìn. Ọ̀ọ̀ni ti wá débẹ̀ báyìí, Ọ̀ọ̀ni ń wá ìṣubú àwọn. Àwa mọ ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀ náà, ìlú Ọ̀ṣun ni.
Ṣé èyí oge ọ̀rọ̀ sí ni o, ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ o, ìlú tí ọba ti tó ń ṣẹlẹ̀ ń bí gbogbo ẹ̀, àìgbọ́ra ẹni yé kún o, ọ̀tẹ̀ kún. Ìlú tàkọ́kọ́, Ìlobù, Ìfọ̀n, Ẹ̀rìn Ọ̀ṣun. Ah! Àwọn ìlú méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta jápọ̀ mọ́ra wọn ni. Téèyàn ò bá mọ̀ dáadáa, èèyàn ò lè mọ àlàfo Ìfọ̀n pẹ̀lú Ìlobù. Téèyàn ò bá mọ̀ ìlú dáadáa, èèyàn ò lè mọ àlàfo Ẹ̀rìn pẹ̀lú Ìlobù.
Ìlóbù ló wà láàárín. Ẹ̀hẹ́n, ibẹ̀ ni Ìlàwẹ̀ wà, lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀ náà ni ibẹ̀ ni Àgbàǹdàdá wà.
Ìyẹn ní ìlú Ọ̀ṣun náà.
Lọ́sùn yìí náà, lọ́nà Ìdó nìyẹn wà bí báràkì àwọn sójà tẹ́ bá ń lọ sẹ́dẹ̀ lọ́nà Àgbàǹdàdá. Ibẹ̀ yẹn mo mọ ti fún tẹ̀dọ́bẹ̀ púpọ̀ torí bàbá wa Àgbẹ̀ṣègà lẹ́rìn Ọ̀ṣun, báwa ṣe bẹ̀rẹ̀ ayé bí a ti bẹ̀rẹ̀ ibẹ̀ ni, ṣùgbọ́n ìlú ibẹ̀ náà ni Alhaji Bọ́lọ̀ ń dúró, ibẹ̀ ni wọ́n wà, ibẹ̀ làlájì Bára Olókùúta, ibẹ̀ làwọn náà wà. Àfáà ní gbogbo àwọn tó ń sọ. Bàbá Àgbẹ̀ṣègà wọ́n jẹ́ àfáà Ọlọ́run tó halẹ̀ pẹ̀lú ìtẹríba, pẹ̀lú àǹbẹ̀ lọ́hùn. Ẹlẹ́rìn ọ̀fọ̀ Ẹ̀rìn Ọ̀ṣun, ọjọ́ tí wọ́n lọ lè mú un nílọrin pé kó wá jọba.
Ìyẹn ti Ẹlẹ́rìn Ọ̀ṣun.
Ẹ̀rìn Ọ̀ṣun, bẹ́ẹ̀ ni, nílọrin wọ́n ti lọ mú wá. Bàbá Mílíkì ló ṣeré fún ọjọ́ náà, olórin Ìlọrin. Wọ́n wá mú ìyá Ẹlẹ́rìn, wọ́n wá sunkún wá bá bàbá Àgbẹ̀ṣègà. Àwa wà nílé kéwú tá a ti jáde lọ́dún náà. Bẹ́ẹ̀ ni ó dàbí pé Ṣàgàrí àbí nǹkan ló wà lórí oyè lọ́dún tí ń sọ yìí. Àwa ìyá yẹn wá ń ké, wọ́n ní bàbá wa ní torí kíni, wọ́n ní wọ́n pa àwọn lọ́mọ ni, àwọn ò fẹ́ kọ́ mọ àwọn ó jọba, àwọn arẹ́rìn ọ̀pá. Bàbá Ẹgbẹ́sìgá wa ní táwọn ń bẹ láyé, ọba yẹn ní yóò jọba, bó ṣe jẹ́ ń kékeré òun, ẹ̀mí rẹ̀ ó sì gùn. Ó níye sáwákà, ó níye yàsín tá a máa ń kékílẹ̀ ò tó mọ́ fọbẹ̀ ẹlẹ́rìn yẹn lọ́dún náà tí ó ti bàbá wa Agbẹ́sìgá tó ń pàṣẹ fún wa ká máa ṣe. Kódà kí ọba ẹlẹ́rìn tó bá rí ewúrẹ́ bàbá Agbẹ́sìgá, kò yẹ kó lẹ̀ lóko dípò ọmọ wọn ní oore tí bàbá Agbẹ́sìgá ṣe fún ẹlẹ́rìn ọ̀fọ̀ Ẹ̀rìn Ọ̀ṣun. Gbogbo ẹnu ni mo fi sọ. Ṣé wàá rí tolóòbù, èmi ò mọ̀ nípa ẹ̀. Tónífọ́n, èmi ò mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n tẹlẹ́rìn o, mo mọ̀ ọ́n dáadáa. Ṣùgbọ́n mo mọ̀ pé lu mẹ́tẹ̀ẹ̀ta yẹn papọ̀. Ṣùgbọ́n àwa là á máa lọ ṣe tàùsírì fún wọn nílòbù, torí bàbá Agbẹ́sìgá làáfàá tó halẹ̀ nílùú mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́dún yẹn lọ́hùn, tí ò sáàfáà tó nímọ̀ jù wọ́n ni wọ́n fi wá fún wọn ní tàùsírì kí wọ́n máa wá ṣe nílòbù. Ará Ẹ̀rìn ọ̀wà, ará Ìlòbù ọ̀wà, ará Ìfọ̀n ọ̀wà, wá gbọ́rọ̀ Ọlọ́run nínú tàùsírì tí bàbá ọmọ tú. Ọlọ́run kò sí tọ́lọ́run lè dá, ṣùgbọ́n bàbá Agbẹ́sìgá àrùbọ́lọ́run lè dá sẹ́rìn Ọ̀ṣun mọ́. Ọlọ́run bàbá Agbẹ́sìgá wà ní àgbà. Ṣé wàá rí tí bàbá bá ń tú tàùsírì, gbogbo ìlú mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n wà gbọ́ tàùsírì, torí sùmùrà làwa wà fún gbà náà ìjọ náà lọ́hùn. Sùmùrà yẹn ni pé àwọn àfa òní láwàní. Bẹ́ẹ̀ ni bàbá sì wà pé àfa ni wọ́n sì kàmí náà kọ́ ọmọ kéwú lọ́dún náà lọ́hùn pé ọmọ ni nínú ọmọ táwọn tọ́. Ọlọ́run ṣe wá rí ìlú yẹn, ìlú tí ọba ti sí àwọn ẹni Ọlọ́run mọ́, tó jẹ́ pé kò sí à ń bẹ lọ́mọ. Àwọn bàbá yẹn nígbà wọn ń bẹ láyé, wọ́n lè ṣe líláfi ẹyọ kan tíjà ò ní ṣẹlẹ̀ nílùú yẹn. Wọ́n lè ṣe líláfi tí bànújẹ́ kankan tá a bá ń ṣètò lọ́wọ́ ẹ̀ fi tẹ́ ń ṣe yẹn lẹ̀ lọ́wọ́ kẹ́ kojú sí kámẹ́rà. Àwọn èèyàn máa wò pé n tá à ń sọ yìí ní ń jẹ́ ọ̀rọ̀. Èèyàn máa ń fẹ́ ọmọ lẹ̀ èèyàn inú ọ̀dà yeye oge o, yeye oge. Ọmọ fẹ́ mú yàn, ọkọ fẹ́ ṣeré, wo lè yàn gbà wọn méjèèjì?
Ọmọ ni.
Ọmọ ni. Tọkọ ọba ṣeré bó ló ṣe rọmọ?
Àwọn sì kéré.
Ọmọ sì kéré. Bàbá tó bá dàgbà ńkọ́?
Bàbá ti dàgbà, tọ́mọ ò bá mú ìmọ̀ wá kọjú sí bàbá.
Tí ọmọ bá mu yàn tán, ẹ wà kọjú sí bàbá.
Bẹ́ẹ̀ni.
Àárín lẹ́yìn fẹ́ sùn sínú ẹ̀yin lẹ́mọ̀ sojú méjèèjì.
Ó depend bí ìyá ọmọ bá lè fẹ́ ṣọmọ ẹ̀.
Àà, àní ṣé àárín, àní ẹ fẹ́ sùn lálẹ́, ìyá ọ wà, ọmọ wà, bàbá wà, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta fẹ́ sùn, ọmọ ń sunkún, ìyá náà, bàbá náà ń béèrè kan, ta lẹ́ kọjú sí?
Ọmọ.
Ọmọ lẹ́ kọjú sí. Ta lẹ́ kọ́kọ́ kọjú sí tẹ́lẹ̀? Má parọ́. Ọmọ lẹ́ kọ́.
Ọmọ ló máa kọjú sí.
Ta lẹ́ kọ́kọ́ kọjú sí kẹ́ tó rọ́mọ?
Kó tó bímọ, bàbá ni.
Ọ̀dà bàbá náà ẹ máa kọjú sí o. Bàbá tí ń wo kíní lọ́wọ́, gbogbo ayé ní ń wò wá náà ní pàlàkà yìí rẹ̀. Gbogbo ń tẹ̀sẹ̀ yín ìjọba bẹ́ẹ̀ sì máa rí lójú yín nù kẹsà máa tẹ̀ náà ni lórí ètò wọn sì máa sọ pé n sọ fún yín yìí ògè ni mo sọ fún yín o. Gbogbo ọmọ Nàìjíríà tó ọmọ Amẹ́ríkà gbọ́ o, mo ti sọ tèmi fún yèyé oge o. Tẹ bá fáìní òun ni ẹ fáìní o. Ṣé wàá rí ìlú yẹn, bàbá Gbẹ́sìgá wàlẹ́ ni wọ́n ṣe. Ṣé wàá rí ọba yẹn gángan, àtolóbù, àtolúfọ́n, àtẹlẹ́rìn, kí ló dé tẹ ẹnu ọba ọ̀kálù mọ́? Ṣé bá lákìyèsí la pè wọ́n jò ní yèyé oge? Àwọn èyí sọba o, Ọlọ́run ní ń jẹ́ ọba yèyé oge, Ọlọ́run ní ń jẹ́ ọba yèyé oge. Alákìyèsí ìlú ni wọ́n. Ọba wa lọ níbi àtẹnujẹ ní ó jẹ́ kí ẹnu àwọn ọba kọ̀rọ̀ mọ́. Gbogbo tó ń fa wàhálà yìí, ọ̀rọ̀ ọlẹ̀ ni o, ọ̀rọ̀ ọlẹ̀ ni. Tẹ́ bá wà lọ́wọ́ àbọ̀, ọ̀rọ̀ ọlẹ̀ ni. Ẹ kíní oúnjẹ tí wọ́n pín jò ní, kí ni orúkọ rẹ̀?
Palliative.
Ọba mélòó ni wọ́n pín fún? Ọba tí wàá jábọ́lẹ̀ pátá láyé jọ́hún nígbà wọn ò sin lọ́hùn. Àwọn ọba yẹn ò sin lọ́hùn ni, wọn ò súnmọ́ lọ́hùn, wọn ò láwọn ọ̀nì Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ pé ìlú mi, Ọlọ́run dàkó mọ́ dàrú. Ọba wa wà ń lu kínní, ọba wà ń lu kejì, ọba wà ń lu kẹta, wọ́n wá ń jà, wọ́n wá ń para wọn, ìlú ń dẹ̀ ń da oró mọ́ yín lórí. Ikú yín náà da oró wọn ọmọ ni. Bíbélì ní gbogbo tí a bá dè láyé ń bí làwọn ó dè lájùlé ọ̀run, gbogbo tí a bá tú ń bí láàtú lájùlé ọ̀run. Ọlọ́ni kúlúwọ́ aláwò àádó aláwò sámádù lámúyẹ lídìí wà lámúyẹ ládé wà lámúyẹ kú làwù kò fà ló fà láwò. Èmi nìkan ni Ọlọ́run, èmi ni ayé, èmi ni Ọlọ́run háàdù aláwò tí ò sí ẹlòmíì tó tún lè jẹ́ Ọlọ́run mọ́ lẹ́yìn èmi Ọlọ́run. Ta ni ó pèrè ẹ̀ lọ́ba? Ọba tẹ́ ẹ̀ láṣẹ lẹ́nu, ọba tí ẹ lè pàṣẹ, ọba tẹ́ ẹ lè sọ̀rọ̀ kọ́rọ̀ yín ṣẹ láàrin ìlú. A ṣebí a Ọlọ́run dí àgbọn káre láyé dí àgbọn ńgbà tí ọba Ifẹ̀, ọba Ọ̀yọ́, wọ́n wá lọ ìlú kan, wọn ò bẹ nìkan kan gbọ́. Ó lóun fún wọn ní oṣù 3, àlejò ò sì gbọ́dọ̀ wá kí wọn, wọn ò sì gbọ́dọ̀ dáàfin. Ẹ̀bẹ̀ pọ̀ nídìí àgbọn fífi wọ́n lẹ̀. Ìdí àgbọn ni ọba yọ gbogbo wọn láyé ìgbà náà lọ́hùn kó tó di páwọn ilé wa jẹ. Nàmbà 2 nu. Nàmbà 3, ìlú mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rẹ́ ni wọ́n mọ̀ yín sí. Ẹ má hùwà ọmọ àlè, ẹ má hùwà ọmọ àlè, ẹ má bẹ̀yìn àwọn òbí yín jẹ́. Olúfọ́n ti àná, ìlú yẹn ò bàjẹ́ lójú rẹ̀. Onílòbù tàná, ìlú yẹn ò bàjẹ́ lójú rẹ̀. Ẹlẹ́rìn tàná, ìlú yẹn ò bàjẹ́ lójú rẹ̀. Ẹ̀yin yìí wá dé, ìlú ń bàjẹ́ lójú yín. Olóbù náà ti pẹ́ ń bẹ̀, ẹlẹ́rìn náà ti pẹ́ ń bẹ̀. Nítorí bá ti sọgbọ̀n ọdún ó lé lórí nǹkan sáwà ní òṣè, kí ni ẹ̀ ń wá lórí ilẹ̀? Sẹ́kálukú ọmọ àlá bàbá rẹ̀ láti ìgbà tó ti ní. Ta ni ó múlẹ̀ lọ? Àwọn bàbá tó ń nílẹ̀ yẹn ǹjẹ́ rí wọn mọ́? Wàtákùláhà, ẹ̀ sì páyà Ọlọ́run. Ẹ̀yin ọba yìí, ẹ̀yin alákìyèsí yẹ páyà Ọlọ́run. Ọba lórí ìtọ́ nífẹ̀ẹ́ pẹ̀lú Olúwo, Olúwo, tọ́ọ̀bà jọ sàkálà, jọ sàkálà, bọ́ọ̀bà jó sòkolo, Olúwo jó sòkolo. Ọ̀sàkálà sòkolo tó ń ṣe yìí, òun fi ń ba Yorùbá lójú jẹ́ ni. Ọba Yorùbá tó bá ti jẹ, ó ti mọ̀, òun lu olóyè, wọ́n ń jálẹ̀kẹ̀ mọ́ lọ́rùn, òun báwọn èèyàn jà, òun ní òun wé láwàní, òun gbálì kí ń bà. Tó bá fẹ́ jọba òun láwàní, ó lè dúró sílẹ̀ Yorùbá. Ọba Ìlọrin ò lè lóun ó gbàdé sórí. Ẹ má wùwà ọmọ àlè, ẹ wùwà ọmọ ọkọ tí wọ́n ní aa làǹkà déédéé, ọmọ ọkọ lágbájá yìí. Ṣùgbọ́n ńgbà tó bá jẹ́ pé òwe láwà nílé ni, ibi ó ti mọ̀ pé bàbá ńlá yín ọ̀dà wọn ní wá sí wáàsí ńlẹ̀ Ìjẹ̀bú lọ́dún kan, wọ́n wá ní wáàsí mélòó mo fẹ́ ṣe. Ṣé wàá sọ pé kó apẹ́ náà ọmọ sí ń Jẹ̀bú mọ́ ni? Ṣé wàá ní kí abọ́ rẹ̀ ọmọ sí ń Jẹ̀bú mọ́ ni? Ṣé wàá ní pé àwọn yìí ọmọ ṣẹlẹ̀ ń Jẹ̀bú mọ́ ni? Ọlọ́run àṣẹ bẹ́ẹ̀. Ìwọ tó mọ̀ pé ibi tó ti jọba ìlú gèfèrí ni, ìlú òòṣà ni, ṣé ìwọ bàbá ńlá rẹ ló ṣàparẹ́? Ìwọ promise wọn pé ṣọ́ọ̀bù Olúwo promise wọn pé tó ń bá ti jọba o,
Wọ́n á da gbogbo ẹnu.
Wọn á da gbogbo ẹ̀ lò. Ṣọ́ọ̀ṣọ̀ fún wọn kó wọn ṣe ṣẹláwà ni wọ́n wé níjọ́ tó lóun fẹ́ jọba? Ẹ́ ṣé báwọn Òṣùgbó ló jáwé lé ọ lórí? Sáwọn aláàfáà yẹn ló jáwọ́ lé ọ lórí? Ọba àwo bẹ̀rù Ọlọ́run o. Ọba àwo tọba ní tọlọ́run ló ń ṣe báwọn ni wọ́n ń ṣe tọlọ́run o. Èèyàn máa ń páyà Ọlọ́run ni o. Wàtákù láhà, Olúwo páyà Ọlọ́run. Wàtákù láhà, Olúwo bẹ̀rù Ọlọ́run lórí tó ń ṣèjọba lé, lórí tó sọba lé lórí. Ibẹ̀ ló ti ń lu àwọn olóyè. Ìwọ Olúwo yìí ni, ìwọ Olúwo yìí ló ní káfá kò tí ì dé mọ́sálásí. Ọba mélòó ló ṣáájú òun? Àwọn nìkan kò sí bọ́ sọ̀rọ̀. Ọba lọ́ba afẹ́fẹ́ yọ, ọba afẹ́kọ́ ní Ọ̀yọ́. Tó ọba ṣe ń tí ọ̀yẹ́ kò ṣe, Ọlọ́run ní Ọ̀yọ́, Ọlọ́run ní Ọ̀yọ́. Tó ọba ṣe tí ọ̀yẹ́ kò ṣe, tó ọba tójú ẹni tí ọ̀yẹ́ ò tẹ̀ lójú fúnra àà ìwọ orí tọba kẹ́nẹ́jọ́ ní.
Ọba ohun Ilé Ifọ̀.
Ọba Ilé Ifọ̀, ẹ̀hẹ́, ṣe bẹ́ẹ̀ yẹn lọ dákúnlẹ̀ kò tí máa ṣe ti pẹ́ ń bọ́. Ọlọ́run ó mu láàrin ìṣẹ́jú kan ni. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, èèyàn máa ń fi bẹ̀rù Ọlọ́run kọ́rọ̀ ẹ̀ ni. Tọba lé ọgbà mùsùlùmí, ọgbà mùsùlùmí ó lè gbá, kò ṣe pé ìsìláàmù da, ìsìláàmù ló ń ṣènù. Ó ti mọ̀ pé ẹlẹ́sìn kan àbáláyé, ọba Yorùbá ọ̀jọba lé wọn lórí ni, Kìrìsìtẹ́nì ọ̀jọba lé wọn lórí ni, mùsùlùmí ọ̀jọba lé wọn lórí ni. Gbogbo wọn wọn ó sì wà nínú ìlú ilẹ̀ Yorùbá. Ọ̀wá ní gbójú kan ọmọ fáwọn kan dàkàrú. Bẹ́ẹ̀ ni o, bí kìrìsìtẹ́nì bá kọ́rọ̀ wá, ọ̀dà ń da pé ìwọ lọ fẹ́ bẹ́ẹ̀ tọ̀ jẹ́. Tí kìrìsìtẹ́nì bá mùsùlùmí bá kó wá, ọ̀dà ń da bọ́lọ̀ ṣe ni o sọ. Bí ẹlẹ́sìn kan àbáláyé kó wá, ó da bọ́lọ̀ ṣe ni o ṣe. Ẹ ìwọ ọba Ọọ̀ni Ifẹ̀, ẹni ọba ṣoore fún ni ìyẹn ó fi bí sùn fún o. Ẹni ọba ṣoore fún ni ìyẹn fi bí sùn fún o. Wọ́n ní torí oore lèèyàn èrègùn ò dáa, ṣùgbọ́n nítorí oore èèyàn fi ṣe, nítorí èrègùn là fi ṣoore, nítorí èrègùn là fi ṣoore. Wọ́n jẹ́ kó ṣe èrègùn díẹ̀ lórí o. Wọ́n kò jẹ́ kó ṣoore fún ẹni wọ́n náà wọ́n ṣèbí fún o. Ẹ má da ìlú yẹn rú. Tẹ́ ẹ bá dàrú, gọ́fúnà kan ní Ọ̀yọ́ yín, Ọlọ́run lèmi ó sọ pé kó yọ yín. Wàláì tàláì, ní ọjọ́ tí wọ́n ń wá ẹ tí bàbá Muyideen ṣe rẹ́kọ́ọ̀dù kan tí wọ́n ń sọ pé wọ́n ó mú tó lé ẹni tí wọ́n ń ṣe láyé Ṣàgárí yóò dáa. Ẹ ní pẹ́ńbẹ́ tí wọ́n bá ní kó lọ gbé wá. Mo ní pẹ̀lú ògùn Ọlọ́run, Pẹ̀lú ògùn Ọlọ́run, tọ́lọ́run bá ń jí Ọlọ́run, bí bàbá ṣe sọ yẹn, Ọlọ́run á gbàjọba lọ́wọ́ wọn. Mo di àárọ̀ ọjọ́ kejì àsùn ni mo ń gbọ́ tí wọ́n ń ṣe rédíò jọ ń fọ́n kíni. Mo ní àwọn ìjọba wọn mọ̀ ń fọ́n kíni. Bàbá mi ní síbẹ̀ ẹnu ìjọba wo ní ń fọ́n kíni? Àbálọ àbábọ̀ wọn gbàjọba lọ́wọ́ wọn. Àwọn náà ò rí ìjọba débẹ̀ mọ́ lọ́jọ́ àárọ̀ yìí. Ẹ̀yin eléyìí náà tẹ́ ẹ̀ bá dá aṣọ fọlọ́ yọ gbà lọ́wọ́ èèyàn lọ́ba lọ́ba, èèyàn alákìyèsí tí wọ́n ń pè lọ́ba, ọba lẹ́yìn, ọba wo ọba lẹ́yìn, Ọlọ́run lọ́ba. Ẹ má dọ̀ Ọ̀ṣun rú. Àwa gbé bẹ́ẹ̀ rí, a lè bá àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ rú bàbá gbẹ́sẹ̀dá, àwa jóore lọ́sùn, àjòrè lọ́sùn, àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, àti gbogbo ẹ̀. Àwọn bàbá sì kọ́ wa, kódà fá wa nígbà táwọn eléégún bá wá kí wọn, bàbá wa máa fún wọn lówó. Tábà wá nígbà wọn ṣe jẹ́, bàbá ò ní eégún ilé ìyá àwọn nù, tílé bàbá àwọn náà tó wá kí àwọn afáàsì ni wọn, wọn ò sì bá wọn jà. Wàláhùlà wàlà kùwátà ìlà bìláyà ilà. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Òun náà ni ẹ ti gbọ́ látẹnu bàbá àlùbáríkà ẹ̀. Wọ́n ní pẹ̀lẹ́ kùtù òun ní ká ṣe. Tọ́rọ̀ bá délẹ̀, ó ní tí wá ṣe pẹ̀lẹ́, kẹ́lẹ́yìn náà ṣe pẹ̀lẹ́. Àwọn lọ́ba lọ́ba má jẹ́ àdá ìpínlẹ̀ Ọ̀ṣun rú, kọ́lọ́run kó lè tún gbogbo ayé oníkàlùkù wá ṣe. Kọ́sí bàbá àlùbáríkà wọ́n fi dààmú ìlú gbójú fún gbogbo nǹkan tó bá ṣe yẹ consult. Ọ̀ṣẹ́ yóò lọ déédéé ni, ọjà yóò lọ déédéé ni. Àwẹ̀ ti tán báyìí nsìn, ó yẹ kí gbogbo nǹkan tún lè máa jọ mọ̀nàmọ̀nàmọ̀nà gbogbo ara lẹ̀ mọ́ bí orílẹ̀-èdè àti gbogbo àgbáyé ṣe rí. Níbẹ̀ níbẹ̀ náà làwọn tó ń rí tiwọn ṣe náà ń rí tiwọn ṣe. Ní kọ́lé ń kọ́lé, ẹni tí ń ralẹ̀ ń ralẹ̀. Má wàá jókòó láti máa rò, máa rò, máa rò pé àdá àdá wàá ṣe kí ni ohun tó ń da ó fàdúrà tó kù díẹ̀ káàtó, òun náà fàdúrà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kó bàbá àlùbáríkà wọ̀ bí àbí tẹ́ bá ti ń bọ̀ ẹ̀rẹ́kọ̀ òdùgà yọ tó lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction. Ẹ ti rí signboard, tàbí kẹ́ ẹ bèrè, tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ọlọ́run ní fàìsàn dè wá mọ́lẹ̀ o. Múra sọ́ra rẹ̀, ó dàbọ̀.